Bẹ́ẹ̀ nìkan kan bá kó nǹkan kan jọ ń bì kan, tó bá sọ pé àwọn ń gbowó nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àbí ìró ẹkùn, wọ́n fẹ́ gbá ẹni o. Ẹlẹ́lẹ́ alára ìjọ ọ̀sá ọmọ amúrin kàndọ́gba agogo ẹkú déédéé wòye ilé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo wàràǹgbà àga mọ́ta èdè pátá, gbogbo ọlọ́jà 16, gbogbo baálé baálé, baálẹ̀ baálẹ̀, níjòyè níjòyè, gbogbo ẹ̀yìn ọ̀tọ̀ kù lóòló pátá. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ mi. Àjàó àrò Awíkonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú ẹ̀kún ní bákun wá. Kí ló gbé mi lọ sílé Mọ́jàsọ́lá? Òun náà ni pé ọmọkùnrin kan tá a máa ń pè ní Ìgbìyànjú The Effort, Ìgbìyànjú The Effort náà lórúkọ rẹ̀ lórí ìtàkùn ayélujára. Gbogbo yín lẹ mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ bá ti yẹ̀wò lórí Facebook àti lórí social media platform tó kù, ẹ̀yin ẹ̀ kàn sáà kọ Ìgbìyànjú tàbí The Effort, wọ́n máa gbé wá fún yín. Ó náà lọ́jọ́ máa kú òtún òjíire bí dáadáa, ẹni rí tó fẹ́ràn ìlú ẹ̀, ṣùgbọ́n tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣe bùgbé. Olórí akitiyan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú ìró ẹkùn security outfit, bí wọ́n ṣe ń jà fitafita láì sírànlọ́wọ́ ìjọba ń bẹ̀, pẹ̀lú akitiyan olóyè Sunday Adéyẹmọ nìkan àtàwọn tí wọ́n nígbàgbọ́ nínú wọn, bí wọ́n ṣe jọ ń ṣe é ńlọ́wọ́ àwò wípé bóun bá ní nǹkan tó lè fi kún wọn lọ́wọ́, òun ó ṣe é. Ó wá sọ lórí ìtàkùn ayélujára, pàápàá jùlọ lórí Facebook lọ́jọ́ náà, wípé òun náà lè ra drone fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti ìró ẹkùn, tàbí òun lè ra drone fún ìró ẹkùn. Kò sí bá ṣe péré ajá tá à ní péré kòkò tá a fi sè é. Orò tó gbéyàwó lèmọ́mù yóò gbókọ lèmọ́mù. Bàbá ti ń dárúkọ òru ẹkùn, a máa dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Bàbá ti ń dákọ̀ Ìgbòho, a máa dákọ̀ òru ẹkùn security outfit. Now, òun lè ra drone fún ìró ẹkùn. Níbi tó ti sọ, ẹnìkan wá comment sábẹ́ ọ̀rọ̀ rẹ̀ ń pé tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, contact Awikonko. So èmi náà rí ìyẹn náà ní ìgbìyànjú rí tó fi pè mí pé, "Bàbá, nǹkan báyìí ni mo rò, nǹkan báyìí ni mo rò, mi ò mọ̀ bóyá Mọ́jàsọ́lá máa like ẹ̀." Mo ní nǹkan ẹyọkan ni mo mọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí. Ìgbòho máa appreciate èèyàn, ó sì máa appreciate akitiyan èèyàn. Kò sí nǹkan tí Ìgbòho ò lè dá ṣe, ṣùgbọ́n akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sálátìlẹ́yìn fún nbẹ́yìn àgbààgbà lẹ́ni ijó àjùmọ̀jó ní wuyì, ẹni kíkọ́ níjó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀, àti pé kú iṣẹ́ ní mórí iṣẹ́ yá. Béèyàn bá ti ń gbé ní kámọ́ bá gbé níbí ní ọ̀jẹ̀ kórí onítọ̀hún ó wú láti máa tẹ̀síwájú sí i. Ó wá ní òun rà á ránṣẹ́, bóun bá dẹ̀ ti rà ránṣẹ́, èmi o ń ló wú òun kí n bóun gbé lọ sọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fúnra lára mi. Gbọ́dọ̀ ní kò sí wàhálà. Ó sì ra drone ọ̀hún, ó gbé ránṣẹ́ sí mi. Mo sì pé ẹ̀gbọ́n mi òòṣà, wọ́n ní kò sí wàhálà ń bẹ̀, kí n gbé wá náà ni mo gbé lọ. Ńgbà tá a débẹ̀ lánàá, ọ̀rọ̀ jẹyọ láàrin èmi àti Ìgbìyànjú tẹ́lẹ̀. Tó bá jẹ́ wípé a rí ẹni tó ní interest, àwọn èèyàn kan náà ń contact mi tí wọ́n ní interest láti dá sí ọ̀rọ̀ ìrú ẹkùn, láti kún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti ikọ̀ ìrú ẹkùn lọ́wọ́, ẹ láǹfààní láti pe Mr Wisdom, because táwọn èèyàn ń béèrè ni pé account number, account number. No, ànífẹ́ nìkan kan l'account number. Ẹni tó bá ní interest, ẹ pè Mr Wisdom sórí nọ́mbà yìí: +2347067146610. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: +2347067146610. Bẹ́ẹ̀ nìkan kan bá kó nǹkan kan jọ ń bì kan, tó bá sọ pé àwọn ń gbowó nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àbí ìró ẹkùn, wọ́n fẹ́ gbá ẹni o. Mr Wisdom, àbúrò Sunday Ìgbòho ni, ó nìkan náà lẹ lè pè lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ fẹ́ kún ìró ẹkùn lọ́wọ́, Mr Wisdom nìkan ní kẹ́ ẹ pè o. Ok, now ẹ jẹ́ ká sáré wo fídíò ìrìn àjò mi sí ilé olóyè Mọ́jàsọ́lá Adéyẹmọ. Bàbá, ẹ kú iṣẹ́ àpè Ọlọ́run náà yẹn máa pàdé. Ìfẹ́ ìlú lẹ ní o, ìfẹ́ tí ń kọ́, torí pé àwọn ọmọ tán jí gbé, àwọn tán ṣekú pa, àwọn tán fipá bá lò pọ̀, kò sọmọ yín bẹ̀, kò síyàwó yín bẹ̀, but láti fẹ́rẹ́ méjì, iṣẹ́ ńlá ni. So ìkan náà àwọn àbúrò yín l'Amẹ́ríkà, Ìgbìyànjú lórúkọ ẹ̀, Ìgbìyànjú The Effort lórúkọ page ẹ̀. Òun ló sọ lórí program ẹ̀ lọ́jọ́ kan pé òun dẹ̀ fẹ́ ra drone kan ránṣẹ́ sí, no matter how small. So lábẹ́ page ẹ̀ nìkan wá comment síbẹ̀ wípé kó contact Awikonko. So ló fi wá pè mí pé báyìí kàṣà báyìí káwòdì. Wọn á ní bàbá ò kí ń kọ nǹkan, kò sí bó bá ti wù kó kéré tó, nígbà tó jẹ́ pé fún ìjàngbara ọmọ Yorùbá ni. So pé kó rà á, wá ní tó ń bá rà á, èmi ló ń fẹ́ jẹ́ kí n bóun gbé wá. Bí bẹ́ẹ̀ kọ́, mo lè fi ránṣẹ́ sẹ́nìkan kan gbé wá fún yín, anybody ló lè gbé wá fún yín, ṣùgbọ́n láti jẹ́ kó mọ̀ wípé ẹ appreciate ẹ̀ náà ló jẹ́ kí n gbé wá fúnra mi. Now, ọ̀rọ̀ wá wà lórí drone yìí, bàbá, ni pé ọjọ́ tó sọ wípé òun fẹ́ ra drone, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ pé àwọn náà fẹ́ support ẹ̀, àwọn náà fẹ́ kó jẹ́ káwọn jọ dáwòrà, kó jẹ́ káwọn jọ dáwòrà, because eléyìí kọ́ ló lágbára jù. Ó jẹ́ kó yé mi pé kan ń bẹ, more than $10,000 ni wọ́n ń tà á, wípé ìyẹn
Ìyẹn lè lo 5 hours.
Bẹ́ẹ̀ ni sà. And again, pé tí èèyàn bá wà ní kọ̀rọ̀kọ́ndú, ó máa sọ wípé èèyàn wà ń bẹ̀, ó máa pick ẹ̀ jáde.
Point pé ó wà níbí.
So ó wá ní agbára tó nìkan ò ká.
Mo á ní kó ṣe program lórí ẹ̀, àwọn tó sọ pé àwọn fẹ́ support ẹ̀yìn kan máa dá sí i. Ó lọ́rọ̀ Yorùbá nǹkan nǹkan.
Tó má dàrí.
Òun bóyá òun máa ń wo ohun táwọn èèyàn fẹ́ sọ. Èmi ò kí ń wo ohun táwọn èèyàn fẹ́ sọ because mi ì ṣe nǹkan torí àwọn èèyàn, mo ń ṣe nǹkan torí ọjọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ni, àti torí ìran wa.
Bẹ́ẹ̀ ni sà, kábíyèsí ó ti pè mí padà.
Very good.
Ìgbìyànjú bàbá lélẹ̀.
Ẹ lọ́wọ́ bá. Mo dúpẹ́, brother mi. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àmín bàbá, àmín bàbá, àmín sà, àmín sà, àmín sà.
Ọmọ yìí ni, ọmọ yìí ni, ẹ má lò sà.
Yes sir, yes sir. Kò ní bàjẹ́ fún yín. Yes sir. Ó yé mi. Àmín, àṣẹ bàbá. Bẹ́ẹ̀ni.
Àwa mọ̀ pé ẹ gbìyànjú, Ọlọ́run á dẹ̀ tì yín lẹ́yìn.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Ṣé wá rí pé ẹ bá wá ṣe, tó bá ṣe mẹ́wàá dáadáa, tó bá wá ní mistake méjì kan, á ní fi mistake yín bu yín.
Ẹ ṣé.
Àti dáadáa mẹ́wàá yẹn, á fi máa yìn yín.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
Báwo la ṣe máa rìn? Torí òní.
Èèyàn tí ẹni wà, bẹ́ẹ̀ni.
Èmi lè sọ àwọn ọmọ ọdún tèmi, èmi ò ṣe mọ̀ pé ẹ lè ra drone 1 billion, Ọlọ́run kẹ́yìn débẹ̀. Ṣùgbọ́n tí mo ṣe fún ni pé gbogbo tó bá ti ń gbìyànjú fún ìran wa, tó ń ṣe wọ́n ní pé a máa ń kórìíra wọn ni, àwọn fi ń lé àwọn tó fẹ́ gbìyànjú, a fi ń lé wọn sẹ́yìn.
Kábíyèsí lọ́lọ́.
Àwọn ọmọ ìlú wa ò kí ń kí ẹ hàn kí ń kẹ́ ẹni tó bá ń gbìyànjú. Wọ́n dẹ̀ tún ń ronú náà, tá bá ní kẹ́ máa continue báyìí lọ. Nígbà wo làwọn tó fẹ́ gbìyànjú ò ní máa sá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá mi, ẹ̀jọ̀, torí Ọlọ́wọ́n bàbá tó fẹ́ sọ ní pé kókó náà bá tẹ̀lé, torí pé àwọn tó ń lọ kí ẹ ṣubú ló pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé kọ́rọ̀ rẹ̀ kùn yìí kó di pé àwí
Àṣẹ.
Jẹ́ àwọn ọmọ yín tó bá bọ́ àwọn ọmọ àwọn obìnrin yẹn, ẹ má jẹ́ kó ń tó social media.
Ó ti yé mi, ó ti yé mi, ó yé mi ju bẹ́ẹ̀ sọ lọ torí wọ́n record mi yẹn. Ó yé mi dáadáa, ó yé mi, ó yé mi.
God bless you.
Mo dúpẹ́ gan. Àmín, àṣẹ. Inú mi dùn, wọ́n ti jíṣẹ́ fún mi o. Kò ní bàjẹ́ fún yín láéláé, kò ní tán lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ṣe ń gbé báyọ̀ gbọ́ngàn ló ti pè mí straight pé ẹ̀gbọ́n mi nǹkan báyìí báyìí báyìí, kò tí mo ní kò sí wàhálà. Ẹ wọ̀ pé direct entry lọ́wọ́ sí mi. Mo dúpẹ́ gan.
Àwọn kan máa ń rí ṣàwòsí mi. Lóòótọ́ ẹ̀ sọ, wọ́n wá ń bá mi lórí WhatsApp. Wọ́n náà fẹ́ dá sí i. Lọ́sọ̀ tó wò pé o pé àwọn tó lórí pé náà pé ẹ ṣe pé nọ́mbà gbòòrò ṣẹ́gbọ́ta. Káàdà lè rẹ́ nìkan tó fẹ́ ṣe papọ̀. Àwọn tápọ̀ wọn náà lè máa ní pé tó fẹ́ wọn fi bá lè ṣe. Ó sì wèmí kẹ́mi ṣe padà kí kọ́kọ́ béèrè náà torí pé ẹ̀rọ mi. Lóòótọ́ àwọn èèyàn wa náà ọlọ́mọ ẹ̀kọ́ lè dìbì ṣùgbọ́n torí pé
Ẹ ohun tí mo ń sá fún bẹ́ẹ̀ ni pé àwọn lè sọ pé àwọn tí sọ fẹ́ mọ fi gbowó ní fẹ́ mọ fi ṣe ṣẹ́dẹ̀ rí. Èmi wò pé ilé ayé ta wà yìí, kò sí nǹkan tá a mú wá. Gbogbo nǹkan tí mo níwọ̀n yìí, mo bá ń lé ayé ni nà òun mọ̀ mí dáadáa. Mi ò sínú ẹni tí mo tiẹ̀ lè sọ pé mo lè dá kẹ̀kẹ́ rà tí mo wá ní gbogbo orúkọ tó tó báyìí. Àti bá múnú àwọn nǹkan tí mo ní yẹn tí mo fi ń jà fúnra mi, ó kọ̀ mi ò ní parẹ́ nù ìwé tàn láéláé. So ẹ tó bá voluntarily pé òun fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe bọ̀ pé ká mọ sọ fún àyè pé ẹ fún wa, nfẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ó yé mi, bàbá.
Nfẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Tó máa jẹ́ direct sọ́dọ̀ yín, tó bá jẹ́ ọmọ kan tó wà lọ́dọ̀ yín.
Tẹ bá ti Link òun, Awíkonko ní parọ́ fún yín láéláé. Yóò tó sí tẹ bá fún gúgúrú àbí ẹ̀pà tàbí kúlíkúlí, yóò dọ́dọ̀ mi. Mo fọlọ́ ń búra, yóò pe ẹ̀gbọ́n mi, ẹnìkan ní fún yín kúlíkúlí, yóò sì mú fún mi wá.
Bọ̀ ṣùgbọ́n náà a sì ní ìdẹ́nìkan látọ̀dọ̀ yín directly.
Ẹ lo sínú, ẹ lo Wisdom. Ẹ lo Wisdom.
So àbúrò wọn gangan.
Àbúrò mi ni Wisdom.
Máa contact ẹ, ẹ má worry.
Ẹ link ẹ papọ̀, Awíkonko máa link yín papọ̀ mọ́ Wisdom.
Tó bá ti fún aláṣà òkè ẹ bàbá mi, ẹ mọ tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ ó tẹ̀ ẹ̀ sá fún gbogbo mọ̀. Ó tẹ̀mí náà sọ fẹ́mi náà yé mi náà, ṣùgbọ́n ìdí ni pé ṣe rí mọ́ríyá ni kíní yẹn máa jẹ́ àwọn ọ̀tá yín, wọ́n lè fún wọn máa mọ̀ pé wọ́n lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Wọ́n lè mọ̀ pé ẹni o, èmi máa sọ ọmọ wa ò sọ kí wọ́n pẹ̀lú yín, ọmọ mi náà wàá ṣe fún yẹn pé no. Ẹ bá ní billions of dollars. Ẹni àwọn máa gbìyànjú pé tó bá ṣe rere, onílù wa ká máa gbìyànjú.
Ó yé mi. Ó yé mi. Ó yé mi. Mo dúpẹ́, mo dúpẹ́.
Ìgbìyànjú.
Awíkonko máa link ẹ̀yà àti Wisdom papọ̀.
Ìgbìyànjú. Ìgbìyànjú, màá link yín papọ̀.
Mọ́ Wisdom lórí area yẹn, ká close ẹ̀ bẹ́ẹ̀. Alright, brother mi.
Ó ga bàbá mi, mo dúpẹ́, mo dúpẹ́.
God bless you.
Mo dúpẹ́ gẹ́.
Nǹkan tẹ́yìn sọ ó yà wá náà, but nítorí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọ.
Kábíyèsí rẹ̀ jẹ́rìí.
Ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀.
Mi ò bá pọ̀.
So ìdí nìyẹn, màá link Wisdom láì sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, because àwọn èèyàn kan náà tó jẹ́ pé wọ́n ní interest ó wọn látọkàn, wọ́n fẹ́ ṣe.
Ó dà bẹ́ẹ̀.
Táwọn wèrè tí ó mọ̀ lójó ẹlẹ́yà káàkiri, àwọn tó yẹ pé wọn ò ní kan ṣe o, bọ̀ ẹni tí ó ṣe wọn ní jẹ́ ó ṣe ìgìdá olórí burúkú, gbogbo náà là ń rí àti ń gbọ́ wọn.
Tiẹ̀ láìláì.
Àánú Ọlọ́run ní fi ń sílẹ̀ sá. Ẹ káàbọ̀ padà. Well, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́n o. Gẹ́gẹ́ bí ìgbìyànjú ti ṣe, ó wu ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire bí. Ẹ wá rí akitiyan Mọ́jàsọ́lá, rí akitiyan ìrú ẹkùn wípé àgbàtà lọ́kàn ọlẹ́ni tó ń bá bá ń lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́ba ń lé. Ó wá wù yín láti kún iṣẹ́ wọn lọ́wọ́, bóyá equipment kan lẹ́rìí pé ó wúlò fún wọn tẹ́ ẹ fẹ́ rà fún wọn, ẹ lóore ọ̀fẹ́ àti ṣe bẹ́ẹ̀. Àjọ ní wá ní ìrú ẹkùn, àjọṣe wá ní ètò ààbò ìlú. Báwọn kan bá ti ń gbé ń bí, ẹ jẹ́ káwa náà mọ gbé ń bẹ̀ wọn. Ájùṣe fún wa o. Ọlọ́run Elédùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ètò ààbò wa tọ́ mẹ́hẹ, Ọlọ́run bá wa so papọ̀.